Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a ní ká gbéyẹ̀wò, kájọ dá sí, kájọ sọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ìròyìn jáde lọ́jọ́ ajé Monday, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2023 wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Dubai, ìyẹn United Arab Emirates, United Arab Emirates, ní ọjọ́ ajé, ọjọ́ Monday. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó láǹfààní láti bá ààrẹ orílẹ̀-èdè Dubai, láti bá jókòó papọ̀, láti bá ṣe ìpàdé papọ̀, láti bá sọ ọ̀rọ̀ papọ̀. Wọ́n jíròrò, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ àsọgún. Kókó àbọ̀ ìpàdé yẹn ó jáde wípé ààrẹ orílẹ̀-èdè Dubai ó ti gbé ẹsẹ̀ kúrò lórí òfin tó fi de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má jẹ́ kí wọ́n wọ orílẹ̀-èdè Dubai láti bí ọdún kan sẹ́yìn. Ní ọdún 2022, ó ní ààrẹ orílẹ̀-èdè Dubai, ó ní wọ́n gbẹ́sẹ̀ lé lílọ bíbọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Dubai látàrí àwọn kùdìẹ̀kudiẹ, àwọn ìwà tó gba ìfurasí tí wọ́n rí lórílẹ̀ Nàìjíríà sí orílẹ̀-èdè Dubai. Ìdí nìyẹn tí wọ́n fi fi òfin de orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan wọn ò gbọ́dọ̀ rin ìrìn àjò wá sí orílẹ̀-èdè Dubai nígbà náà lọ́dún 2022. Ṣùgbọ́n ìròyìn wá gbé lọ́jọ́ ajé, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 wípé ààrẹ orílẹ̀-èdè Dubai ó ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Dubai, United Arab Emirates. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á bẹ̀rẹ̀ sí í dunnú, wọ́n bẹ̀rẹ̀ sí í dúpẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí í yọ̀ wípé wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà láti ṣèrìn àjò lọ sí orílẹ̀-èdè Dubai. Níta wá fẹ́ bí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin tẹ́ ẹ ní òye, tẹ́ ẹ nímọ̀ nípa ètò ọrọ̀ ajé, ǹjẹ́ development yìí, new development yìí, ìròyìn tuntun yìí, ǹjẹ́ ó ní ipa tó máa kó lérí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé ó ní ipa tá a lè pè ní positive effect lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Tó bá jẹ́ pé ó ní ipa, ìyẹn positive, ipa rere, positive effect lórí orílẹ̀-èdè Nàìjíríà, báwo ló ṣe máa ṣẹlẹ̀? Ọ̀nà wo ni ipa yìí ló fi máa hàn lórí orílẹ̀-èdè Nàìjíríà? Àbí ipa burúkú, ìyẹn bad effect, negative effect, ṣe ni èyí máa ní lórí orílẹ̀-èdè Nàìjíríà ni, lórí ọrọ̀ ajé, economy orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé bí ebi bó ṣe ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan ṣe gbówó lérí, bí epo rọ̀bì bó ṣe wọ́n kógógó, tí gbogbo nǹkan ò lọ déédéé fáwọn orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ó máa yàtọ̀? Ṣé a máa rí ipa rere lórí èyí ni, àbí kí gan ni kókó ní táwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń dunnú sí pé àwọn aláṣẹ ààrẹ orílẹ̀-èdè Dubai wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà láti wọ orílẹ̀-èdè Dubai? Ní tó wá ń yà wá lẹ́nu, tó ṣe wá kàyéfì tá a fi ní ká wá kájọ wá sọ, kájọ wá gbéyẹ̀wò lásìkò yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dunnú, tí wọ́n ń yọ̀ fún ìròyìn eléyìí tá a mú wá yìí, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ wípé wọn ò ní owó, wọn ò ní ọrọ̀, wọn ò ní agbára láti kúrò níbi tí wọ́n ń gbé, níbi tí wọ́n wà, lọ sí ìpínlẹ̀ míì dépò orílẹ̀-èdè Dubai. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kígbe yìí, tí wọ́n ń àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dunnú sí ìròyìn wípé ààrẹ orílẹ̀-èdè Dubai ó ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de àwọn orílẹ̀ Nàìjíríà láti rìnrìn àjò wá àbí lọ sórílẹ̀-èdè Dubai, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dunnú yìí lórí ìròyìn yẹn, òun ló jẹ́ pé wọ́n ń pariwo lórí ọ̀wọ́n gógó owó orí epo petrol. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń pariwo wípé bí ààrẹ orílẹ̀ Nàìjíríà bó ṣe yọ owó ìrànwọ́ subsidy kúrò lórí owó epo pé kò dáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń pariwo wípé ₦617 per litre owó epo petrol wípé ó ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló tún wá ń dúpẹ́, ló tún wá ń yọ̀, ló tún wá ń dunnú wípé àwọn dúpẹ́, àwọn yọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Dubai, United Arab Emirates, tó gbé òfin tó gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Dubai. Ẹ gbọ́, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó fago sọ́wọ́? Kí ni ìròyìn yẹn? Kí ló ní í ṣe? Kí ni ipa tó máa kó lórí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà? Tó bá nípa kan tó máa kó, ẹ jẹ́ ká mọ̀. Tó bá sì jẹ́ pé kò sáǹfààní kan tó máa ṣe fún orílẹ̀ Nàìjíríà àbí fún àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà gan, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n la bá sọ̀rọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀ nípa ètò ọrọ̀ ajé òní à ń bá wí lásìkò yìí. Ẹ fi èrò tiyín, ẹ fi ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ sọ ọ́, torí pé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni.